Àṣírí àwọn tí wọ́n ń bú Mobímpé ó ti tú báyìí o. Iṣẹ́ Olúwa ọba mi àwámárìídìí ni o. Ní òní ni a rí tí gbajúgbajà òṣèré wa, ìyẹn Abdulateef Adédìméjì, tí gbogbo àwọn ènìyàn fọ́nrán, tí ó bọ́ sí ẹ̀rọ ayélujára tí ó kọ síbẹ̀ wípé Ọlọ́run ti fún òun àti ìyàwó òun ní ọmọkùnrin mẹ́ta làǹtìlanti. Tó kí n tó máa gbé yín débẹ̀, ẹ̀yin tèmi nílé, ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ congratulations síbi abala àríwísí, ìyẹn comment section. Tó àṣírí àwọn tí wọ́n ń bú Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ ó mà ti tú báyìí o, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí Mọ́bímpé wípé Mọ́bímpé ilé ọmọ rẹ̀ ó ti bàjẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ sórí ẹ̀rọ ayélujára wípé kí ó wá jẹ́wọ́ ohun tí ó fi ilé ọmọ rẹ̀ ṣe, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fà á lórí ẹ̀rọ ayélujára pé tó ojúmọ̀ ti tì yín o, tí wọ́n kọ pé Ọlọ́run ọba mi òkè kò má sí nǹkan tí ò lè ṣe o. Ó ní gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, kí ẹnikẹ́ni kí ó má má fi irú ènìyàn bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ o. Tó níbí yìí ni a ti wá rí bí àwọn akẹgbẹ́ wọn nínú òṣèré tíátà tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní kí wọn kú oríire. Níbí yìí ni a ti rí Tóyìn Abraham, ìyẹn Mọ́míire, Kọ́láwọlé Ajéyẹmí tí a mọ̀ sí Dádì Ire, Fathia Balogun, Ọmọwùmí Ajíbóyè, Ṣèyí Ẹdùn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn, tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní kí wọn kú oríire. Tó màá máa gbé yín débẹ̀ lẹ́sẹẹsẹ. Ẹ wò bí ẹni tí ó ń bú Mọ́bímpé bí ó ṣe kọ sórí abala àríwísí tí ó kọ ní èdè òyìnbó, ó ní ẹ̀ ń wò lójú fọ́nrán yìí. So màá máa túmọ̀ rẹ̀ ní èdè Yorùbá lẹ́sẹẹsẹ. Ó kọ síbẹ̀ wípé tó Mọ́bímpé ò ní ilé ọmọ, ilé ọmọ rẹ ó ti bàjẹ́, tí ó kọ síbi abala àríwísí tí ó sì dojú ọ̀rọ̀ náà kọ Mọ́bímpé. Kọ wípé kí Mọ́bímpé ó jáde kí ó sọ òótọ́ ọ̀rọ̀ fún gbogbo àgbáyé wípé kò ní ilé ọmọ. Ó ní gbogbo àwọn ènìyàn ń bímọ tiwọn, ó ní kò tiẹ̀ ronú àti bí ọmọ tiẹ̀. Ó ní nǹkan tó yẹ kó jẹ́ ìyanu tiẹ̀ náà ni pé kí òun náà bí ọmọ tiẹ̀, kí òun náà di ọlọ́mọ láyé. Ọmọkùnrin yìí ni ó kọ wípé kí ó yéé máa bá aláyọ̀yọ̀ mọ́ o, kí òun náà ronú àti bí ọmọ tiẹ̀ náà. Arákùnrin yìí tàbí arábìnrin yìí òun ni ó kọ ọ̀rọ̀ yìí, òun ni gbogbo wa ń wò lójú àwòrán yìí tí à ń wò yìí tí ó kọ orúkọ rẹ̀ síbẹ̀. Tó ẹ wò bí Ọlọ́run ọba mi òkè bí ó ṣe fi ọ̀rọ̀ yìí ya gbogbo àwọn ènìyàn lẹ́nu. Níbí yìí òun ni a ti rí Tóyìn Abraham o, ìyẹn ọ̀kan lára àwọn akẹgbẹ́ wọn tí ó bọ́ sí ẹ̀rọ ayélujára tí òun náà kọ síbẹ̀, kọ wípé ẹ kú oríire ayọ̀ ọmọ o, Lateef àti Mọ́bímpé, Olúwatóbilọ́ba ayọ̀míkún, tí àwọn ènìyàn náà, àwọn ìyẹn àwọn olólùfẹ́ rẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọ síbi abala àríwísí wípé tó ẹ kú oríire o, oríire náà yóò bá wọn kalẹ̀. Tó kò mà tún tán síbẹ̀ o, a tún rí ọ̀kan lára akẹgbẹ́ wọn òṣèré, ìyẹn Fathia Balogun, tí àwọn náà gbé sórí ẹ̀rọ ayélujára wípé alihamdulilayi, ẹ kú oríire, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kábíyèsí Elédùmarè, nítorí àánú rẹ̀ dúró láéláé. Òun náà ni a bá rí àwọn olólùfẹ́ Fathia Balogun tí àwọn náà kí wọn kú oríire lábala àríwísí, tí inú gbogbo wọn sì ń dùn, tí wọ́n sì ń kí wọn kú oríire. A sì tún rí Wùmí Toríọlá náà, àwọn náà gbé sórí ẹ̀rọ ayélujára wípé ẹ kú oríire ìdílé Lateef àti Mọ́bímpé, ọkùnrin mẹ́ta làǹtìlanti ni Ọlọ́run fún yín.
Ọlọ́run fún yín ní ohun tí ó tóbi jù, ó fún yín ní ìbẹ́ta fún ìṣòro yín. Òun náà ni a bá rí àwọn olólùfẹ́ wọn náà tí àwọn náà kọ síbi abala àríwísí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n kú oríire. Wọ́n ní oríire ńláǹlà òun ni eléyìí o. Lóòótọ́ Ọlọ́run kò kì í já ènìyàn kulẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà. Kò tún tán síbẹ̀ o, a tún rí ọ̀kan lára àwọn akẹgbẹ́ wọn, ìyẹn Ṣèyí Ẹdùn àti Adéníyì Johnson. Àwọn náà kọ sórí ẹ̀rọ ayélujára wípé ẹ kú oríire o, Ọlọ́run ó wo àwọn ọmọ yìí o, yóò sì dá wọn sí. Tí àwọn olólùfẹ́ wọn tí àwọn náà sì tún kọ síbi abala àríwísí wípé tó oríire ńláńlá òun ni eléyìí jẹ́ o. A kí ẹ̀yin ìdílé aláyọ̀ yìí o, ìyẹn Lateef Adédìméjì àti Mọ́bímpé, wípé Ọlọ́run ó dá àwọn ọmọ náà sí fún wa. So kò tún tán síbẹ̀ o, a tún rí Múyìwá Adémọ́lá tí àwọn náà gbé sórí ẹ̀rọ ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n kú oríire, tí àwọn olólùfẹ́ wọn náà tí àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní kọ síbi abala àríwísí wípé tó ẹ kú oríire o, ayọ̀ àkárí o, ire náà kò ní dí bàjẹ́. Tó a ò ní rí jù báyìí lọ lónìí o. Àwọn Yorùbá sọ wípé ẹ bá láyọ̀yọ̀ kóríire náà lè kàn yín. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀ wípé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà ẹ bá wa kí àwọn ìdílé aláyọ̀ yìí, ẹ bá wa abala àríwísí, ẹ bá wa kọ síbẹ̀ congratulations. Ó dàbọ̀.